Ìjínigbé làwọn eléyìí sọ diṣẹ́ o. Àwọn afurasí ajínigbé méjì kan lọ́wọ́ pálábá wọn ti ségi pẹ̀lú bọ́wọ́ àwọn agbófinró ṣe tẹ̀ wọ́n lágbègbè Òfosù níjọba ìbílẹ̀ Ìdànrè nípìnlẹ̀ Ondo láàrin ọ̀sẹ̀ tá a wà yìí. Àwọn ajínigbé ọ̀hún, Ọláòyè Olùwàtòsìn àti ojúgbà rẹ̀ kan nínú ìwà ọ̀daràn Taiwo Olamide, lọ́wọ́ tẹ̀ lẹ́yìn tí wọ́n jí obìnrin oníṣòwò kan, abilékọ Akinlóye Fọláṣadé, gbé nínú ṣọ́ọ̀bù rẹ̀ nílùú Òfosù. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, nǹkan bíi aago 11 alẹ́ ọjọ́ 28 oṣù kẹjọ ọdún 2022 yìí làwọn ọ̀rẹ́ méjèèjì tọ́jọ́ orí wọn kò tí ì ju ọmọ ọdún 35 lọ lọ́ọ́ ká obìnrin náà mọ́ inú ṣọ́ọ̀bù rẹ̀ ọ̀hún, tí wọ́n sì fipá wọ́ ọ jù sínú ọkọ̀ Toyota Camry kan èyí tí wọ́n gbé wá. Ọkọ̀ ọ̀hún sì ni wọ́n fi jí i gbé sá lọ. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlami, ní ọwọ́ àwọn agbófinró padà tẹ àwọn afurasí ọ̀hún lẹ́yìn-ọ̀-rẹyìn tí wọ́n sì rí ẹni tí wọ́n jí gbé náà gbà padà lọ́wọ́ wọn láì fi ara pa. Bákan náà ló ní àwọn tún rí ọkọ̀ tí wọ́n fi ń ṣiṣẹ́ ibi wọn pẹ̀lú àdá méjì gbà padà lọ́wọ́ wọn. Ó ní iṣẹ́ ìwádìí ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí àti pé lẹ́yìn iṣẹ́ ìwádìí wọn yóò fojú àwọn afurasí náà balẹ̀-ẹjọ́. Faith Adébọlá ló kà á fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.